Ṣẹlẹ̀ o, finally ó ṣẹlẹ̀ finally. Àwọn ọ̀dọ́ gbìnàyà o nípínlẹ̀ Ondo, pàápàá jùlọ nílùú Àkúrẹ́. Wọ́n dí gbogbo àwọn ọ̀nà ńláńlá. Wọ́n ní àlẹ́ ti bàlújẹ́, ibi ń paráàlú, àrówó wa gbà, àrówó wa gbà. Epo gan tó wá wọ́n gógó. Àwọn ọ̀dọ́ fárígá o nípínlẹ̀ Ondo, ìyẹn nílùú Àkúrẹ́ lónìí. Tẹ́ ẹ bá ráwọn èrò tó ń travel, wọ́n wà stranded ni o. Kì í wá ṣàkúrẹ́ nìkan. Bákan náà, àwọn èèyàn tún gbìnàyà o pẹ̀lú ẹ̀hónú olómi gbígbóná nílùú Àbújá. Ìyẹn tó lágbára. Ẹ wò ó, ẹ wá wò ó bí wọ́n ṣe ń pariwo tí wọ́n ń kọrin wípé ẹ ti bàlújẹ́ mọ́ wa lórí sẹ́ẹ̀, àní tí ń ṣẹlẹ̀ yìí, ìkànnì yín, ẹ mọ̀ọ́mọ̀ ní o. Ariwo tí wọ́n fi bọnu nìyẹn o tí wọ́n ń pa. Bákan náà, nílùú Abẹ́òkúta, àwọn ọ̀dọ́ ní ẹ lè ṣẹ̀rùbà wá, àná ti bàlújẹ́. Àwọn ọlọ́pàá ní àní ṣe tẹ, àní ṣe protest àgbà. Àwọn ọ̀dọ́ tó wọ́n tún bẹ́ẹ̀ ta. Àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi pé ṣé ò sí pé revolution ti fẹ́ ṣẹlẹ̀, àbí kí ni ìtumọ̀ eléyìí? Ẹ wò ó, ó lágbára o. Gbogbo ẹ̀ ni mo ti kó wá, gbogbo àwọn ìlú tí ẹ̀hónú tó lágbára tó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni mo kó wá o. Wọ́n yànnà náà fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀ sórí Bó Ṣe Ń Lọ. Ọlọ́run gbọ́, ibi tó fojú sí ọ̀nà ò gbabẹ̀ lọ o. Àwọn ọ̀dọ́ gbìnàyà nílùú Àkúrẹ́ lónìí o. Wọ́n gbìnàyà gidi ni. Kódà gbogbo àwọn mọ́tò tó fẹ́ kọjá, àwọn arìnrìn-àjò lójú ọ̀nà Iléṣà sílùú Àkúrẹ́ àti Ọ̀wọ̀, àtàwọn tó ń fẹ́ wọ gbogbo ìlú Oǹdó, wọn àmọ̀ jẹ́ wọlé. Wọ́n ní kò sí nǹkan tó ń jọmọ́ bẹ́ẹ̀ sẹ́, àní àwọn olóṣèlú ti bàlújẹ́ o. Wọ́n lówó àwọn wà ní báǹkì, àwọn òrówó gbà, ebi ń pa wọ́n. Ẹ wá wo àwọn ọ̀dọ́, gbogbo àwọn ọmọléèwé bí wọ́n ṣe ya jáde lóní. Ẹ wá wò wọ́n, wọ́n pọ̀ jáǹtì rẹ́rẹ́ tí wọ́n ń kọ oríṣiríṣi orin wípé àní gbàṣẹ́ ẹ̀yin ọ̀dàlẹ̀ lẹ́yìn olóṣèlú yìí, ẹ̀ yìí ṣèèyàn dáadáa, ìyàlẹ́ fi ń jẹ gbogbo àwọn. Ẹ̀kàn tí ẹ̀jẹ̀ ń já, ẹ̀jẹ̀ ń fún yín ní fọ́nrán díẹ̀ kẹ́ ẹ wo tú táwọn ọ̀dọ́ pa o nílùú Àkúrẹ́, bóríṣiríṣi orin bó ṣe ń jáde o lẹ́nu wọn o, tí wọ́n ń pariwo wípé àgbàmọ́ ìyà tẹ́ ẹ fi jà wọ́n ó ti tó gẹ́ o. Ẹ wò wọ́n bí wọ́n ṣe ń pariwo.
Peaceful protest.
Ṣé ẹ ti rí àwọn orin tí wọ́n ń kọ? Wọ́n ní Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter. Ẹn orin tí wọ́n fi bọnu nìyẹn o tí wọ́n ń kọ, tí gbogbo wọn dúró. Ẹ wá wò wọ́n bí wọ́n ṣe péjọ lóní bìbà látàrí wípé wọ́n ní tí ń ṣẹlẹ̀ ńlùú, wọ́n ní kò yí àwọn mọ́, báwọn ò wá lè wá kárí bọnú káwọn mọ̀ wá sọ̀rọ̀. Kódà àwọn ọlọ́pàá, àwọn èèyàn náà dúró wá wá wá. Wọ́n lẹ́yìn ọlọ́pàá, ẹ dúró tiyín, àwọn ò rí tiyín rò ó, ṣùgbọ́n àwọn ò lè máa wòran kíyàwó máa jí àwọn, wípé gbogbo halẹ̀ tẹ́lẹ̀ halẹ̀ báwọn ò gbọ́dọ̀ protest, wípé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, táìmù gbà yẹn ti kọjá o. Ariwo táwọn ọ̀dọ́ ń pa nìyẹn. Kódà ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Akérédolú, tán láwọn fẹ́ ṣe rally, kíákíá ni wọ́n suspend rally o nígbà tí wọ́n rí àwọn ọ̀dọ́ tí wọ́n tú jáde gidi, tí wọ́n ń pariwo wípé aláàgbà, ẹ̀yin ìjọba yìí, amúnisìn ni yín, ẹ ti dà wá, ẹ ti hùwàkiwà sí wa. Ariwo táwọn ọ̀dọ́ tí wọ́n fi bọnu nù ń wo nílùú Ondo, wọ́n dí àwọn ọ̀nà, kódà gbogbo àwọn arìnrìn-àjò wọn lórí ọ̀fẹ́ láti kọjá. Wọ́n tún wá pèdè kan o, wọ́n ní ìfẹ̀hónú èyí táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ó ṣe é títí tí ó fi dọjọ́ Friday ni. Wọ́n ní bó bá tún wá dọjọ́ Friday táwọn wojú ilẹ̀ tó tún di Monday tí nǹkan ò rọgbọ, tẹ́ ẹ̀ find solution sí gbogbo òṣòro, wọ́n ní tí Monday yẹn ní ó wàá burú jù. Táwọn bá ti wá jáde lọ́jọ́ Monday báyìí, àwọn ò wọlé mọ́ o. Àwọn èèyàn wá ń sọ pé ṣé kìí ṣe revolution ló dé yìí? Àwọn èèyàn ní kí gbọ́n yá tètè mọ tí wọ́n ó ṣe ni o. Ẹ wá wo ohun tó fọ́ ní ibẹ̀, àwọn èèyàn kan ló lọ ké sáwọn ọ̀dọ́ ńlẹ̀ pé ẹ wá jáde, ẹ wá protest. Ṣé gbogbo ẹ̀ ò ti dójú ẹ̀ báyìí? Ẹ wá wò ó, kì í wá sòǹdó nìkan o, kì í sòǹdó nìkan o. Bákan náà nílùú Àbújá lónìí, ẹ̀hónú tó lágbára tó le koko ó mọ̀ farahàn. Ẹ wá wo àwọn ọ̀dọ́ o, wọ́n ń pariwo. Ẹ wá wo àwọn èrò ní Central Bank, lọ́gangan Central Bank ni o, ni wọ́n ẹ wo ogúnlọ́gọ̀ àwọn èrò tí wọ́n ya á ta. Wọ́n ní eléyìí ti kọjá ààyè, ó ti kọjá àfaradà, àwọn ò wá lè mọ wòran o kíyàwó wọn jà wọ́n lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá náà ń rá bàbà ni wọ́n ń káàkiri.
Báwọn DSS ti ń gbáwájú náà ń gbẹ̀yìn. Wọ́n ní ẹwọ́ ẹ̀yìn ọlọ́pàá àrí ti yín rò, ṣùgbọ́n n tó ń ṣẹlẹ̀ yìí, ọjọ́ kan mọ́fokò mi sọ̀nà, ọjọ́ kan là ń kọ́. Àwọn aráàlú Àbújá náà tú jáde o. Àwọn èèyàn ń pariwo sẹ́ pé sẹ́ríbi tí ọ̀rọ̀ Location 9 dé báyìí, ó dàbí pé gbogbo ẹ̀ ti fẹ́ lójú o. Wọ́n ló dàbí pé gbogbo ẹ̀ ti fẹ́ lójú. Ariwo táwọn èèyàn ń pa nìyẹn. Ẹ wá wo àwọn èèyàn, kí n fún yín ní fọ́nrán o, kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ gangan nílùú Àbújá. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe tú jáde. Ó kọjá.
This is live in Abuja. You can see opposite CBN, there is massive protest of men and women, Nigerian youth, boys and girls on the street holding Nigerian flag with various inscriptions, speaking towards the current hardship resulting from the currency change. We have few policemen and women here, but nothing is happening at the moment. They allow the people to protest very freely, but they've just taken over the road. We can see member of the DSS in their various black jeep just running all over the place. But at the moment, everything is okay, no crisis. But the protesters has taken part of the road, almost one side of the road will be shut down not too long from now. But everywhere just looks so calm at the moment. Everywhere looks so calm. But if you look at the face of the men and women that are here on the protest, they are not looking happy. They are looking very angry, and nobody can say what exactly will happen a few minutes from now. It's a concern. It's a concern. I'm reporting live from Abuja CBN. It's a concern to all of us here. Where many Nigerians that we access this road, please be careful. Be very, very careful because nobody can predict exactly what may happen after now. I'm going to sign out at the moment to avoid any embarrassment. By
Náà ti rí i wípé àwọn aráàlú bínú tán o. Bí ṣe ń ṣẹlẹ̀ nílùú Àbújá ló ń ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́, ló ń ṣẹlẹ̀ lábẹ́òkúta. Kódà àwọn èèyàn nígbà tí èyí bá di Monday tàbí tọ́sẹ̀ yìí èyí bá ti parí, gbogbo ẹ̀ ó ti ṣe kí ni, yóò ti di scatter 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 pẹ̀pẹ̀. Ẹ wò ó, àwọn aráàlú ti fárígá o. Wọ́n ní tẹ́ ẹ fìyà jẹ àwọn, wọn ló ti tó o. Wọ́n ní ìdákẹ́ táwọn ń dákẹ́ látijọ́ yìí, òun gangan ló jẹ́ kíyàwó máa jẹ aráàlú tó tó báyìí. Wọ́n ní ẹ̀wá wo tó ṣẹlẹ̀ ní alówó wa ń lé ẹ̀jẹ̀ arówó wa gbà. Irú kátikàti ìwo nìyẹn? Ṣe bẹ́ẹ̀ ní kówó wa má bàa ṣòfò, ẹ̀ẹ́n kọ́kàn wa ó lè balẹ̀ la ṣe kówó sí báǹkì. Àtúwá kówó ọ̀hún sí báǹkì tán, ẹ̀ tún wá ń fìyà owó jẹ wá, kò sépo ń lù ú. Wípé lè burú jáyé o. Àwọn aráàlú ti fárígá o. Wọ́n ṣe kíni? Wọ́n ti fárígá. Tẹ́ ẹ bá ń gbọ́, ìgboro ti dàrú, ó ti ń dàrú bọ̀ o. Èmi ní kí n fi tó yín létí ni o, ṣùgbọ́n wọ́n fi gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátá ni wọ́n fi hàn yín. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn wa káwọn náà lè ní latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe páàní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ láàní jẹ́ kí tiwa ó di sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Èmi ní kí n sáré fi tó yín létí ni o lórí ètò tá a pè ní Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n ẹ tún lórí ọ̀fẹ́ láti máa wo àwọn fọ́nrán yìí, bó ṣe ń ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo ẹ̀. Ó yá, àwọn rèé, ẹ máa wò wọ́n lọ, ẹ máa wò wọ́n.
Orúkọ mi ni Ilésanmí Adé Adémọ́lá, tí àwọn èèyàn mọ̀ sí Brain Box. Nǹkan tí à ń ṣe nílẹ̀ ní òun ni ìfẹ̀hónúhàn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa tí ò sì tẹ́ àwọn ọ̀dọ́ lọ́rùn, tí a sì nígbàgbọ́ pé kò tẹ́ àwọn bàbá wa àti àwọn ìyá wa, kò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n àwọn bàbá wa àti àwọn ìyá wa míì, wọn ò lè kúrò ńlé, ṣùgbọ́n àwa jẹ́ kó mọ̀ pé àwa lè sọ̀rọ̀ fún wọn. A ní pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe ipe kò dáa, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé gbà kò tẹ́ àwa lọ́rùn. A ní kó máa change owó, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ change owó, ó máa ní ìgbà.
Peaceful protest.
Àwọn èèyàn mọ̀ pé nǹkan tá a máa ṣe lélẹ́yìí, àlìkàndé lédè bẹ̀rẹ̀ láì pé a sọ fún àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ń ta ata, tí wọ́n ń ta irú. A kàn déédéé decide wípé káwọn èèyàn máa kí òun làwa ṣe jáde pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò tẹ́ wa lọ́rùn, kò dẹ̀ bá wa lára mu. And then nípa ọ̀rọ̀ epo, ó ti sún wa. Àwọn elépo míì, wọ́n máa ta epo ní àárọ̀ 300, ọ̀sán wà tà ní 350, ó lè lálẹ́ kan tà ní 550. Ah ah, so eléyìí ti sún wa. Láyé sọ pé a jáde ní nǹkan tí a mọ̀ pé ó jẹ́ peaceful protest ní àwọn ọ̀dọ́ àti àwọn àgbàlagbà àtàwọn oníṣẹ́ ọwọ́. Ẹ ṣé.
Ǹjẹ́ ẹ̀yin rò pé ìjáde ṣe ìfẹ̀hónúhàn yìí tí ó lè fòpin sí gbogbo wàhálà yìí?
Bẹ́ẹ̀ ni, eléyìí ń ṣe àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ẹ̀hónúhàn ó jẹ́ nǹkan tó jẹ́ right àwọn èèyàn, tó jẹ́ right gbogbo wa, and tí a bá ti ṣe.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.